Orúkọ tèmi ni Babaláwo Anípúpọ̀ Adékúnlé Fábíyì Èṣùlẹ̀kan. Mo jẹ́ ọmọ bíbí ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ìlú Èkó ni wọ́n bí mi sí, ibẹ̀ náà dẹ̀ ni mo dàgbà sí. Ibi tán gbé ti bí mi àti ìdílé ìyá àti ìdílé bàbá, iṣẹ́ Ifá náà ni à ń ṣe ńlé wa. Mo jogún bá, a dẹ̀ tún tẹ̀síwájú nínú ẹ̀kọ́ láti lọ kọ́, nítorí èèyàn jogún bá nǹkan kò túmọ̀ sí wípé kó ní ẹ̀kọ́ nípa ẹ̀, àfi tó bá dìídì lọ kọ́ ẹ̀kọ́ nípa ẹ̀ ló lè ní ìmọ̀ ìjìnlẹ̀ nínú ẹ̀. Àwọn nǹkan tí mo lè sọ pé jẹ́ ìdojúkọ, àwọn àgbà bọ̀ wọ́n ní àkọ́kọ́ kọ́fá á máa dàbí àtẹ̀bẹ̀rẹ̀ kọ́fá á máa dàbí ìyá, bàbá kọ́fá náà tán la máa ń dàbí ọba. Kò sọ́gbọ́n kéèyàn fẹ́ kọ́ nǹkan àbí kó fẹ́ ní ìmọ̀ nípa nǹkan kan kó má rí àdojúkọ kéékèèké kan, ṣùgbọ́n pẹ̀lú agbára lọ́wọ́ Olódùmarè àti lẹ́yìn àwọn tí wọ́n bí mi tí wọ́n ṣẹ̀ mí lẹ̀, Olódùmarè ṣe àárí kọ́ àdẹ̀ ṣe àṣeyọrí ẹ̀. Béèyàn bá ń kọ́fá, tìṣẹ́ tìyà ńlọmọdé fi ń kọ́fá. Àwọn àdojúkọ tó wà ńbẹ̀, ibi káránfá, ẹni tó bá jẹ́ ọlọ́pọlọ kúkúrú kò lè ṣe babaláwo. Ẹni tí kò ní làákàyè àti gbé nǹkan sórí kò lè ṣe babaláwo láyé. Nítorí tá a bá kọ́kọ́ mú láti bí ìmọ̀ ọ̀pẹ̀lẹ̀, bí bá ṣe ń ṣípẹ̀lẹ̀ láti èjì ogbè dé ọ̀rọ̀gún méjì, ìyẹn ni odidi odù tó jẹ́ 16. Ó gba ọgbọ́n, ó dẹ̀ gba ìfarabalẹ̀. Nígbà èèyàn bá parí ìpele yẹn, kó tó di pé ó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí kọ́bù gbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kó tó di pé ó máa dé orí pé ó ń forí balẹ̀ kọ́ ẹyọ, kò ń ṣiṣẹ́ kékeré. A ní 256 odù nínú Ifá. Èèyàn kan tó bá gbé odidi 256 odù sórí, tó jẹ́ pé bẹ́ẹ̀ bá dá fálẹ̀ báyìí, á rí, á sọ ohun tí Ifá yẹn wí. Ẹ ti mọ̀ pé kì í ṣe ọlọ́pọlọ kúkúrú. Ẹni tí ò bá ní làákàyè kò lè kọ́fá o, kì í ṣe olódo ló ń kọ́fá. Bàbá wa kúrò lórí Ifá, ẹyọ kíkì gbogbo ẹ̀, ká jáwé, ká wagbò. Báwo la ṣe ń dá ewé mọ̀? Báwo la ṣe ń dá egbò mọ̀? Bàbá kúrò lórí ewé àtegbò, ká bọ́ sórí àwọn ẹranko. Ẹran kí leléyìí? Kìnìún rèé ni o, ẹ̀tà rèé ni o, ẹkùn rèé ni o, àmọ̀tẹ́kùn rèé ni o. Báwo la ṣe dá mọ̀? Tá bá bọ́ sórí ẹyẹ, agbe rèé o, àlùkò rèé o, odídẹrẹ́ rèé o, ẹyẹ ọ̀sìn rèé o, ẹyẹ ẹgún rèé o, àti bẹ́ẹ̀ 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 lọ. Ìmọ̀ tó wà nínú Ifá kì í ṣe kèrémí, ó pọ̀ lọ jàǹtìrẹrẹ. Kò sẹ́ni tó máa lóhùn mọ̀ tán. Ibi tó o bá kọ́ dé ló máa ní ìmọ̀ nípa ẹ̀dẹ́ ni. Tó ọlọ́pọlọ kékeré àbọ̀lọ́pọlọ kúkúrú kò lè kọ́fá, kò dẹ̀ lè ṣe babaláwo, torí pé ìmọ̀ ọbẹ̀ ó pọ̀ lọ jàǹtìrẹrẹ tá àti ẹ̀ lè kà tán. Èṣù kì í ṣe Sátánì rárá o. Èṣù ó dúró gedegbe láyé ọ̀tọ̀ ni. Sátánì tí wọ́n ń pariwo yìí, òun náà dúró tiẹ̀ láyé ọ̀tọ̀ ni. Kò sí ìlú tí ó wà ní abẹ́ ọ̀run tí Olódùmarè ṣẹ̀dá ẹ̀ tí ò ṣe nǹkan ìṣẹ̀dálẹ̀ wọn síbẹ̀ fún wọn. Èṣù ara àwọn irúnmọlẹ̀ tiwa ni ní ilẹ̀ adúláwọ̀, pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá. Èṣù kì í da nǹkan rú, Èṣù kì í ba nǹkan jẹ́. Gẹ́gẹ́ bí àwọn ẹ̀sìn tó mú wá, bí wọ́n ṣe sọ, tí wọ́n ń pe Èṣù ní Sátánì. Ẹ bá lọ wọnú àwọn ìwé mímọ́ wọn, gbogbo bí wọ́n ṣe pe Sátánì wọn, Sátánì yẹn náà ni wọ́n tún ń pè ní Lucifer, òun wọ́n tún ń pè ní devil. Gbogbo nǹkan tí wọ́n fi ṣàpèjúwe ẹ̀ pátápátá pé Sátánì o, akọrin ni o, pé ara àwọn áńgẹ́lì Ọlọ́run ni o, pé ṣùgbọ́n akọrin ni, Ọlọ́run nífẹ̀ẹ́ igbá kan àwo kan, pé ṣùgbọ́n ó lòdì sí òfin Ọlọ́run lọ́lọ́run ṣe lé oore ló ṣe fún wọn. Ibẹ̀ ló ti ń jẹ́ èṣù ọlá ìlú, ẹni tí gbogbo ìlú jọlá ẹ̀ ni. Àwọn rí ṣògbè ògbè ìṣọ̀ wọ́n rí ṣèmí iṣẹ́, wọ́n ń ṣera wọn bí apó ṣe ń ṣọrun, wọ́n ń ṣera wọn bí ata ṣe ń ṣojú. Èmi á ṣe é bí lọ́kọ̀láyà méjì ṣe ń ṣera wọn lórí afárá. Yẹ̀rìndí á fún wọn níṣẹ̀ṣe à ń géré níjọ́ tí ààyè wọn dúdú pínà pínà. Wọ́n ní ọ̀kàrà ńlẹ̀ ẹbọ ní kọ́ wa mú ṣe ọ̀ṣẹ̀ṣẹ̀ ẹ wá bá ní báyọ̀ ẹ wá bòrè ọ̀ṣẹ̀ṣẹ̀. Fásọ̀rọ̀ Èṣù Ọ̀dàrà ń bẹ dáadáa. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ ṣáájú, ó ní gbogbo dáadáa tí Èṣù Ọ̀dàrà ti ṣe, òun ló máa fi ń kì ní oríkì. Èṣù Ọ̀dàrà pítí wá, bó o bá ṣe rere, ẹ̀san oore yẹn ló máa gbé fún ẹ. Bó o bá ṣe bí, ẹ̀san bí yẹn ló máa gbé fún ẹ. Òun ni adájọ́ tí kì í gba, ọlọ́pàá tí kì í gba bíráìbù.
Ká pè bẹ́ẹ̀. À ó ṣe nǹkan tí ò dá, wá rò pé o fẹ́ lọ mọ́ èṣù lẹ́sẹ̀, èṣù á bá mi fò. Ẹ̀rọ ìwọ fúnra ara ẹ náà mọ̀ pé nǹkan tí ò dá ló ṣe. Bó o bá ṣe rere, èrè ló máa pín fún ẹ. Tó bá ṣe dàkejì, dàkejì náà ló máa pín fún ẹ. Kì í gbẹ àbẹ̀tẹ́lẹ̀, kì í gba bribe. Èṣù ọ̀dàrà, irúnmọlẹ̀ tó jẹ́ pé ó súnmọ́ Olódùmarè pẹ́kípẹ́kí ni. Kò dẹ̀ sí irúnmọlẹ̀ tó kù àbóṣà tó kù tó jẹ́ pé wọn kì í ní èṣù ní ẹ̀gbẹ́, nítorí pé èṣù ọ̀dàrà ní oníbodè Ọlọ́run. Bí onífá bá ń bọfá, bọ́ bá ń ṣe oríṣiríṣi, èṣù ọ̀dàrà wà ń bẹ̀. Bí ológun bá ń bọ̀gún, bó bá ń ṣàjọyọ̀, èṣù ọ̀dàrà wà ń bẹ̀. Bí oníṣàngó bá ń bọ Ṣàngó, bó bá ń ṣàjọyọ̀, èṣù ọ̀dàrà wà ń bẹ̀. Bí ọlọ́ya, bí eléégún, ọlọ́bàtálá, ọlọ́ṣun, ẹlẹ́gbẹ́, oníkórì, ọlọ́balúayé, oníyemọja àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí òrìṣà tí èṣù ọ̀dàrà ò bá rẹ́, kò sí òrìṣà tó èṣù ọ̀dàrà ò bá ṣọ̀rẹ́, nítorí pé gbogbo wọn náà ni wọ́n mọ ipa ribiti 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 tó ń kó. Gbogbo wọn náà ló dẹ̀ mọ bí ó ṣe súnmọ́ Olódùmarè tó, nítorí pé nígbà míì èṣù ọ̀dàrà ló máa ń lọ ń dàbí alágbàwí wọn níwájú Olódùmarè. Nínú àwọn ẹsẹ̀ Ifá tó sọ ó pọ̀ lóríṣiríṣi, ààyè ò gbà wá. Ó jẹ́ pé bàbá dáfá, Ifá lè ní kẹ́ ẹ lọ bọ èṣù. A lè dáfá fún yàn tí Ifá máa ní à lọ bọ èṣù nítorí ajé. Ó lè jẹ́ nǹkan kan ló ń dí ajé ẹ lọ́wọ́ tájé yẹn ò ṣe fi wá. Tó o bá dẹ̀ ti bọ èṣù yẹn, wà á dẹ̀ rí ipa ẹ̀ pé ah, nǹkan tí mo máa retí ó máa tó mi lọ́wọ́. Ó lè jẹ́ nítorí ìṣẹ́gun, ó lè jẹ́ pálágbára kan ló ń wò pé òun fẹ́ fagbára wọn yàn, àbó òun fẹ́ fi àjùlọ wọn yàn. Téèyàn dá fatiwa lọ bọ èṣù o kó lè ṣẹ́gun o, kó bá dẹ̀ ṣe gbogbo nǹkan ẹni yẹn ṣe lóun nífọ̀n òun lè kánná, òun ní agbára, òun ní gbogbo ẹ̀ tó. A máa wò pé òun ò rí ẹ fi ṣe nǹkan kan, nítorí pé èṣù ọ̀dàrà kò kì í gba àbẹ̀tẹ́lẹ̀, kò kì í gba bribe, ò lè bribe ẹ̀ pé ah, ẹ̀rọ má jẹ́, kò ṣeé ṣe. So èṣù ọ̀dàrà jẹ́ irúnmọlẹ̀ tó lágbára gan, tó dẹ̀ súnmọ́ Olódùmarè pẹ́kípẹ́kí. Ṣé wàá rí, nítorí pé agbára ẹ̀ àti bó ṣe jẹ́ pé òun ó súnmọ́ Olódùmarè tó, ibẹ̀ ni àwọn tí wọ́n mú ẹ̀sìn wá tí wọ́n ń pè ní missionary, àwọn náà ti rí pé ah, tó bá dé bí, kò sí ìdílé tẹ́ máa dé ní ilẹ̀ Yorùbá wa yìí tí ẹ̀ ní bá èṣù àbógun ní ibẹ̀ lágbolé, ìbáà jẹ́ ìdílé ọlọ́ya, ìbáà jẹ́ ìdílé oníṣàngó, ìbáà jẹ́ ìdílé onífá àti bẹ́ẹ̀ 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 lọ. Nígbà tí wọ́n wá, wọ́n rí i pé ah, ó ṣe jẹ́ pé gbogbo wọn ní nǹkan kan yìí, gbogbo wọn ló ní èṣù. Tẹ́ ẹ bá wọnú Bíbélì, wọ́n kọ Mary ní èdè Gẹ̀ẹ́sì, ṣùgbọ́n nígbà tó máa kọ́ ní Yorùbá, wọ́n pè ní Maria. Jesus lédè Gẹ̀ẹ́sì, ìgbà tó máa kọ́ ní Yorùbá, wọ́n pè ní Jésù. John lédè Gẹ̀ẹ́sì, ìgbà tó máa kọ́ ní Yorùbá, wọ́n pè ní Jòhánù àti bẹ́ẹ̀ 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 lọ. Ó ṣe wá jẹ́ pé ńgbà tó wá kọ Satan, kí ló dé tó fi wá pè ní èṣù? Ìdí ni pé kí ló lè ṣe láti fi tàbùkù ohun tí wọ́n gbé lọ́wọ́, kó lè fi gbé ohun táwọn fẹ́ gbé fún wa ká lè gbà. Òun ló ṣe kọ́kọ́ èṣù yẹn gógó tó rí pé ó everybody wọn ló ní in common. Òòṣà ojú òòṣà tó lágbára nìyẹn. Èṣù yẹn gangan ló wá pè ní Sátánì. Àwọn Mùsùlùmí á pè ní Ṣèitán. Tẹ́ bá dẹ̀ wo gbogbo attribute tí Satan àti Ṣèitán tí wọ́n jọ sọ pé ó ṣe kò papọ̀ mọ́ èṣù tiwa. Irúnmọlẹ̀ ní èṣù. Àwọn ìdílé kan wà ní ilẹ̀ wa yìí tó jẹ́ pé ìdílé eléṣù gangan ni wọ́n. Èṣù ni wọ́n ń bọ, òun ló ń bá sùn, òun ló ń bá jí. Wọ́n lè ṣe àlàyé kúlẹ̀kúlẹ̀ nípa ẹ̀ dáadáa. Irú àwọn ìdílé bẹ́ẹ̀ yẹn kẹ́ máa wá sọ pé àwọn Satan ni wọ́n. Torí gbogbo attribute tí wọ́n fún Ṣèitán àti Sátánì, kò sí nǹkan tó dá ń bẹ̀. Bí kò bà nǹkan jẹ́, kó dà ó kẹ́yìn sọ́lọ́, ó ṣe èṣù tí wọ́n ò dẹ̀ kẹ́yìn sọ́lọ́, nítorí pé Olódùmarè ló ń ránṣẹ́ káàkiri. Olódùmarè máa ń ránṣẹ́, ó dẹ̀ máa ń jíṣẹ́. So kò dẹ̀ síbi kankan tí Ifá ti sọ pé ó lòdì àbí ó gbó Olódùmarè lẹ́nu rí. Ẹ má jẹ́ ká máa fi ẹ̀kọ́ tọ̀nà fúnra wa. Ayé ti lajú, ayé dẹ̀ ti kọjá gbogbo ìgbà kan tó máa ní ẹ máa ṣe kíní, má lo nǹkan dúdú. Ìgbà tẹ́yàn dúdú tó bá lóun ò lè lo nǹkan dúdú àfi nǹkan òyìnbó. Ara àwọn brainwash tá à ń sọ náà nìyẹn. Wọ́n ti brainwash ọ̀pọ̀lọpọ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ojú àwọn èèyàn náà ti ń là. Òyìnbó kọ́ ló kọ́ wa bá a ṣe ń ṣe gbogbo nǹkan wa nílẹ̀ adúláwọ̀, àti ní bá a ṣe ń ṣètò gbogbo nǹkan wa, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. A ní bá a ṣe ń ṣe ètò ìlú. Àwọn kọ́ ló kọ́ wa bó ṣe ń jọba. Wọ́n dé bá wa pa àti ń dádé, wọ́n dé bá wa pa àti ń jọba ńlẹ̀ yìí. Àwọn kọ́ ló kọ́ wa bá a ṣe ń yan ọba, bá a ṣe ń yan jòyè, bá a ṣe ń yan ìyá lọ́jà, bá a ṣe ń yan bàbá lọ́jà. Àwọn kọ́, wọ́n dé bá wa ni. Wọ́n rí i pé a ti ní gbogbo nǹkan yìí ní, a ti ní gbogbo ẹ̀ ńlẹ̀. Wọ́n wá dé, Wọ́n wá mú tiwọn, wọ́n tìbọ́nú tiwa, wọ́n fi dà kan rú. Àmọ̀ràn tèmi kọ́ máa gba gbogbo àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn àtàwa tá a ṣe ọmọ kékeré náà làwa náà, àwa náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Torí Olódùmarè, ẹ jẹ́ ká gbogbo ohun tá a bá fẹ́ ṣe, pàápàá jùlọ tó bá ti jẹ́ nílànà ìṣẹ̀ṣe, yálà onífá ni ẹ o, yálà Ògún ni o, yálà Ṣàngó, yálà Èṣù, Ọbalúayé, Kórì, Ẹgbẹ́, Yemọja àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká wá ìmọ̀ kún ìmọ̀, ká dẹ̀ máa súnmọ́ wọn àgbààgbà, ká béèrè ìtàn. Ẹ má jẹ́ kó jẹ́ páwọn ará àta ló máa máa pa ìtàn wa fún wa. Gbogbo nǹkan yẹn pẹ̀lú nǹkan tó tún da nǹkan rú. Ẹni tó máa kọ ìwé Ifá, tẹ máa máa rí Joseph kinní kan tó dẹ̀ lóun kọ ìwé Ifá, ẹ ti mọ̀ pé òkè ará àta ló kọ̀tàn yẹn. Ẹni bá jó ní Ifá, orúkọ Ifá yẹn ó gbọ́dọ̀ yọ. Bó bá jẹ́ léṣù, orúkọ èṣù yẹn gbọ́dọ̀ yọ. Bó bá ti jẹ̀ ti jó níṣẹ̀ṣe, bó bá gbé dání, orúkọ yẹn ó gbọ́dọ̀ yọ. Ẹ jẹ́ ká wá ìmọ̀ torí Olódùmarè. Ẹ̀ẹ̀kejì ń bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbé òótọ́ dání torí òtítọ́ ló ní ilé ayé. Ẹ jẹ́ ká gbé òótọ́ dání o, nítorí òtítọ́ òun ló máa lékè. Ifá ní ó bí ní òótọ́, òun wo ni òun wo ni kò tó kọ́ni lédè. Ènìyàn tó kọ́ni lédè ló fẹ́ kárájé jẹun. Yẹ̀rìndí fún Ọ̀rúnmìlà, bàbá máa kéde méde kiri kárí ayé. Wọ́n ní ó kára ńlẹ̀, ẹbọ ni kò ṣe. Èmi ò fowó o, Ifá ní kí ẹ kọ́ mi. Ìgbà tí ìgbà tètè kú máa là máa ní láárí. Ẹ má jẹ́ ká lé owó àlésódì, ẹ jẹ́ ká kọ́kọ́ lé ìmọ̀. Béèyàn bá ní ìmọ̀ tán, dandan ni owó á tẹ̀lé, torí ìmọ̀ tó bá mọ̀ ló máa fún ẹ lówó. Ẹ má jẹ́ alu jìbìtì. Gbogbo ohun tá à ń ṣe òun ni Ifá ń rí, gbogbo ohun tá à ń ṣe lOlódùmarè ń rí. Ìmọ̀ ó ṣe kókó. Béèyàn bá ti nímọ̀, owó á dé o. Ifá bá wa ṣe, Olódùmarè á bá wa ṣe o.